الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله ولي الصالحين، نحمده ونشكره على نعمه علينا ظاهرة وباطنة. له الحمد في الأولى والآخرة وإليه المصير. اللهم صل وسلم وبارك على نبي الهدى محمد بن عبد الله وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. ثم أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún ọba tó dá wa, ọba tí ń ṣọ́ wa, ọba tí ń dáàbò ẹ̀bù wa, ọba tí ń fún wa jẹ, tí ń fún wa mu, ń fún wa wọ̀, ó sì ní ká máa ráyè rere gbé. Ìmọ̀ aṣoríire wa láyé, Ọlọ́run ni. Bẹ́nìkan ó bá ṣe rí ibú, àfọwọ́fà ẹni. Èyí báyìí bá dédé Ọlọ́run ọba lọ. Kọ́lọ́run má yọwọ́ kẹ́ ẹ̀kọ́ lára ẹnì kọ̀ọ̀kan wa, kó wọ́n lọ́pẹ́ tí a dún fún. Èyí tá a ti rí níkẹ́, kọ́lọ́run má sọ di eré ibú mọ́ wa lọ́wọ́. Èyí tá a ràn kẹ́ síwájú Ọlọ́run níkẹ́ tó jẹ́ ìkẹ́ tó tọ́ lọ́dọ̀ Ọlọ́run, kọ́lọ́run kó ṣe ní ohun tí a rí fi ṣe ayé náà títí a fi kó láyé. Èyí tá a wá ń rí níkẹ́ tó já sí pé kìkìdá aburú ni, ṣùgbọ́n sábà ń pé ibi tí ìmọ̀ ẹ̀dá dé ló dé ní ìmọ̀ Ọlọ́run lójú. Ọlọ́run abẹ́ ìkẹ́ la rí sí, ọlọ́mọdé ó tẹ̀ wá lọ́wọ́ láyé àti láyé ká fi kó láyé náà. Àwa bẹ̀rẹ̀ Ọlọ́run inú ọlá ẹ̀ àti ìdẹ̀ra ẹ̀. Gbogbo ohun tí ń jẹ́ ikú lójijì báyìí, Ọlọ́run dákun má pa wá nísìn. Jẹ́ ká pẹ́ láyé lórí dáadáa pẹ̀lú dáadáa. Jẹ́ ká ṣẹ̀mí láyé lórí dáadáa pẹ̀lú dáadáa. Jẹ́ ká jáde láyé náà pẹ̀lú dáadáa àti lórí dáadáa. Ọlá ń pé kò sí ẹnì kankan mọ́, àyàfi wọ́n nìkan ni. Ohun tó bá ṣe ló ṣe, èyí tó bá ṣe kò sẹ́ni tí ó ní kò ṣe. Amúni nípa kan ò sí fún rẹ̀ Ọlọ́run, títóbi rẹ̀ Ọlọ́run ọba náà. Ọba tá a dúpẹ́ fún yìí, òun náà ni ọba tí ó fi òdodo àti iṣẹ́ tó tọ́ ó fi rán Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sí gbogbo àgbáyé pátá, lẹ́ni tí ó kù mùsùlùmí àtẹni tí ń rí pé Islam kìí ṣọ̀nà tó wá jẹ́ ọ̀tá Islam. Gbogbo apáta lọ́lọ́run rán Ànábì sí. Ànábì wá jẹ́ iṣẹ́ yìí dé ògóngó.
Ó ṣe àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ó fi dédé fi lọ ayé náà títí ó fi lọ. Ọlọ́run kó bá kí Ànábì wa Muhammad. Ìkẹyìn kó ṣàn bẹ́ẹ̀ lọ bá àwọn ará ilé ẹ̀, àwọn ẹni tí wọ́n bá sin lọ́hùn láwọn ẹni rere, àwọn ẹni àánú, àwọn ẹni ìkẹ́. Kọ́lọ́n jẹ́ kí alkiyama kó dá fẹ́ni kọ̀ọ̀kan wọn, ìkẹ́ wọn lálkiyama kó tóbi, kó pọ̀, kó kún kẹ́kẹ́ ju ìkẹ́ tó fi kẹ́ wọn láyé lọ. Ìkẹ́ yìí kó wá rí bẹ́ẹ̀ kọ́lọ̀ bá wọn sọ̀hábà tí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, láwọn ẹni tí wọ́n ju gbogbo ayé wọn lẹ̀ fún ànábì pé máa ń ṣó iṣẹ́ yìí ó débi tó yẹ kó dé, àwọn lẹ́yìn ẹ̀. Wọ́n sì sọ bẹ́ẹ̀ lóòótọ́, wọ́n ṣe bẹ́ẹ̀ lóòótọ́, èrí ẹ̀ ni wọ́n ṣẹ̀mí, èrí ẹ̀ ni wọ́n kú sí. Ọlọ́run dákun abẹ́, ẹni ìkẹ́ ni wọ́n, ẹni àánú ni wọ́n, olólùfẹ́ wa ni wọ́n. Ọlọ́run jẹ́ kí alkiyama kó dá fáwọn náà, aljanna Firdaus, Ọlọ́run kó bá wa fi wọ́n sí, má jẹ́ wọ́n níyàwó Ọlọ́run níbi tán kù sí, bá fojú fún gbogbo àṣìṣe wọn, bá fò dá fìdérí gbogbo àwọn ẹni tí wọ́n kú sérí gbólóhùn la ilaha illallah Muhammad rasulullahi sallallahu alayhi wa sallam. Àgbà bíbá yìí fi tọrọ fún àwọn ẹni ọlá wa, ẹni ọ̀wọ́n jùlọ, olóòtú tí wọ́n ń darí gbogbo àwa tí a jẹ́ onímọ̀ lérí ètò yìí, àwọn dòkítọ́rù wa tá fi tọ̀wọ̀tọ̀wọ̀ fi dárúkọ wọn, Dr. Abdulrahim Shitu Thani. A kí wọn pípọ̀ jù, kan kú ètò, wọ́n kú làákàyè, wọ́n kú bí yóò ṣe máa dá títí lọ láéláé. Ọlọ́run ó ràn yín lọ́wọ́, Ọlọ́run ó tì yín lẹ́yìn o. Gbogbo èyí tẹ́ ń ṣe yìí pátá, ẹ̀ ní déwájú Ọlọ́run kọ́lọ́run ní ṣé bó ti fi rẹ̀ ní bẹ́ẹ̀ mo ní kò ṣe. Ọlọ́run ní bí ń bìbì ràn, ìmọ̀ yín ò ní jọba, kò ní kú síbẹ̀, yóò máa tan ìmọ́lẹ̀ sí ni. Èyí tó ṣẹ́kù nú ọ̀rọ̀ tìyín náà, torí adára mọ́kù síbi kan kò sí láyé, Ọlọ́run kó bá tún yín ṣe, kọ́lọ́run kó ṣàmójú kúrò, kó ṣàforíjì fún ẹ̀yin náà, fìdí gbogbo àwọn ẹbí yín látòkè délẹ̀, bẹ̀rẹ̀ lébi ẹbí kékeré àtẹ̀bí ńlá. Àṣírí yín kò ní tú láyé àti láyé, tàwọn ẹbí yín ò ní tú o, aláàánú Ọlọ́run àti àìpé méjì rẹ̀. Àfihàn fi kí gbogbo àwọn mímọ̀ pátá tí wọ́n ń gbérí okùn yìí báyìí kọjá fi ṣàlàyé kílẹ̀sìn fáwọn èèyàn. Àṣetì òní bẹ́ẹ̀ nìkankan wa lágbára Ọlọ́run, àṣírí wa yóò bò kalẹ̀. Bí tá a gbé kù sí, Ọlọ́run ṣe àfojúkúrò fún wa, yóò ṣe àforíjì fún wa, kò ní ṣe wá lẹ́ni tí ó mọ̀ rí rẹ̀ pé òun ti mọ́, òun wà kíní kan. Ọlọ́run, àbùkù ni o, kódà àyèmọ́ ńlá ni ó yá pààyàn bíi ń gbé mi, mo ti mọ́, kò sí nǹkan kan mọ́, àwa wà dáadáa. Ọlọ́run ní fala tuzakku anfusakum, Ọlọ́run ní ẹ má fọ̀rọ̀ ayé mọ́, huwa a'lamu biman ittaqa. Tó bá rí ń pòun páyà Ọlọ́run ọba, gbàgbé lérí ẹ̀, máa gbé sínú ẹ̀mí ẹ̀ ń pé òun ò tí ì páyà Ọlọ́run, torí pé Ọlọ́run ọba nìkan ló mẹ́ni tó páyà ẹ̀. Orí ń pòun dá lérí nǹkan kan, wà á rí pé dídá yẹn náà ni òun nìkan lọ́nà, àbùkù òun sí lára ẹ̀ mọ́, òun tọ́nà ẹ̀jẹ̀ ni òun. Máa rí rẹ̀ lá ní aláṣẹ ètò, lẹ́ni tí ó máa sáré bí mo ṣe fẹ́ ṣe tí ó fi tó. Máa rí rẹ̀ bí kí ni alábùkù yẹn nìyẹn, tó fi máa sá eré báwo làbùkù yóò ṣe kónú gbèsè ayé ti tòun. Ọlọ́run ṣe nǹkan kan wá bẹ́ẹ̀, aláàánú ẹ̀ àti àìpé méjì rẹ̀. Àwa gba bí ìfìtọrọ fún gbogbo àwọn amójú ẹ̀rọ tí wọ́n tó gbogbo ètò náà tí fi ń rí báyìí. Ọlọ́run kó bá dúró tí àwọn náà, kọ́lọ́run kó bù wọn láṣìírí láyé inú sàárì gbangba alkiyama. Ojú òní tí wọ́n hùn. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ọpẹ́ wa gbangba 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 ó sọ̀kalẹ̀ sí agboolé àwọn tí wọ́n ṣe olùgbékalẹ̀ ètò yìí, tí wọ́n ń tò tán mójútó, àwọn bàbá wa Saifuddin Àríkọ́ṣe pẹ̀lú bọ́dà wa Abdulrazak, ìdérí ẹnìkejì wọn náà tí wọ́n mójútó ilé yìí, gbé kílé náà kó má wò. Ọlọ́run ò ní dojú tì yín o, Ọlọ́run ò sì ní fọwọ́ aago yín sẹ́yìn. Ìhun tẹ́ ń ná ní ìgbàgbọ́, Ọlọ́run ní jẹ́ ó tán, yóò máa lékún sí, Ọlọ́run fa àlùbáríkà sí. Ìhun tẹ́ ń ná ní owó kò ní tán, yóò máa lékún sí, Ọlọ́run fa àlùbáríkà sí. Gbogbo wàhálà yín kò ní já sí asán níwájú Ọlọ́run, kò ní já sásán láyé.
Ọlọ́run Ọlọ́run àtàìkú méjì rẹ̀. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ọ̀rọ̀ nípa ọdún iléyá ní ìkíyà wípé tí a bá pa iléyá bùṣe, kí ni ohun tó kàn tá a gbọ́dọ̀ ṣe láwọn ìdájọ́ tó jẹ mọ́ àgbọ́yé níbi ẹ̀sìn tí Ọlọ́run fi rán Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àkọ́kọ́ àkíyèsí, ẹran iléyá náà tí à ń pa yí báyìí, ṣé lóòótọ́ ni pé òòṣà kan là ń pẹran fún ni tó fi já sí pé a máa wá pẹran lọ pòun gẹ́gẹ́ bí ìgbìkúgbìn sí wọ́n gbìn sí àwọn mùsùlùmí lẹ́mìí? Kalla wa hasha, kìí ṣe bẹ́ẹ̀ o. Ìlànà tí baba ńlá wa Ànábì Ibrahim ni o, alayhi salam. Tí ẹ bá ka ìtàn baba ńlá wa Ànábì Ibrahim alayhi salam, ẹni pé ẹnìkan ni ojú ọmọ ó pọn láyé kó tó bímọ, ó níbẹ̀ lọ́hùn sí gidi. Kìí ṣe ìtawà ń ṣe lénìí, à ń bímọ pùrùpùrùpùrùpùrù, àmọ́ iye ọmọ ojú owó pọn rí tó fi mowó lò, ojú ọmọ ò pọn rí tó fi mọ́ tọ́jú, ojú àlàáfíà ò pọn rí tó fi mọ́ lò síbi tó bí tọ́ síbi tó bí yẹ. Ànábì Ibrahim alayhi salam, ojú pọ̀n níbi ọ̀rọ̀ ọlọ́mọdé, ìpọ́njú wá débi wípé ìyàwó tó jẹ́ àkọ́fẹ́ tí ń bẹ nílé fún kò bímọ, ọmọ ọ̀dọ̀ tó jóbìnrin tí ń bẹ lọ́dọ̀ ìyálé ní ìyálé sọ pé bàbá ọ wá fẹ́ léyìí, ó súnmọ́ kọ́lọ́hún ìṣọmọ fún ẹ lára ẹ̀. Ẹ̀yin obìnrin akẹ́ ti bọ̀ dáadáa wọn, ọlọ́mọ má jẹ́ pé méjì tí fi kú, ó pè mẹ́ta láìpẹ́. Ọlọ́mọ jẹ́ pé mẹ́ta láìpẹ́, ẹ pé mẹ́rin láìpẹ́, pẹ̀lú ògo t'Ọlọ́run, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ arzikì àtàláfíà àti dùnú àtàgbọ́ inú ẹ̀sìn. Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún ìlágbó ẹni ṣàmì tó bá ti ń gbọ́ mi o. Kíní yóò le kọ́lọ́n jẹ́ kí ẹ̀mí wa kó dúró lérí pé Islam tó tọ́ là ń ṣe. Ṣẹ̀rí Islam tó tọ́ sẹ́, ẹ máa ń kọ́ni lẹ́kọ̀ọ́ pé gbogbo ayé wa pátá ẹ̀sìn ni, ọ̀run wa pátá náà ni èrè ẹ̀sìn tàbágbá yìí ṣe. Òun ni máa ń jẹ́ kíyàn wáyé fúfú yẹ. Gbogbo àwọn ẹni tó ń ṣayé lánàá, níbo náà wà? Wọ́n ti lọ. Níbo ni wọ́n lọ? Wọ́n lọ pàdé ẹ̀san iṣẹ́ tán ṣe láyé. Tọ́lọ́hun ní ṣàbòsí ẹnì kankan. Ohun tó bá ṣe òun ló gbà, òun ló gbọ́ yẹn. Ìyálé fẹ́, ta ló fẹ́? Ọmọ ọ̀dọ̀ táwọn ní Ọlọ́run má jẹ́ ń gbáyé gbọ́, tó fẹ́ gbọ́rùn gbọ́ ni. Ọmọ ọ̀dọ̀ yìí ṣèyàn ni, èèyàn ní márùn pé ó ti wá gbọ́dọ̀ ẹ, ó ti ṣe kinní kan, ó ṣẹrú fún ẹ rí, àwọn jọmọ wá ṣọkọ orogún tìyàwó lágbólé kan náà, ó ṣàbùkù kan, ìpá ṣàbùkù ẹpọn, ó gbèsè tí kò fi wò bí ṣe máa ń rí létí bàbà. Ẹ ká gbàgbé àwọn nǹkan yẹn gbogbo. Ìsìláàmù tó tọ́ ní ká fi ṣẹ̀mí. Ẹ kẹ́kọ̀ọ́ lára ìyá ńlá wa yìí fi ṣàyà. Ọlọ́run sì kọ́ Hajara, ó fi ṣàyà lóòótọ́. Ọwọ́ òun wá kọ́ mọ́ ṣe, ọwá rí pé ah, ìyá ètò sọ báyìí nísinsìnyí, ṣé kò ní bọ́ sí nira fún ó sì mú kó lẹ́gbẹ̀ẹ́ kan. Àṣé gbogbo ènìyàn tọ́lọ́run rìn yín báyìí nǹkan ń rìn láti fi ṣe àgbékalẹ̀ àwọn nǹkan kan nínú ẹ̀sìn fún wa ni. Òun ló bí gbogbo Mákà tá lọ lónìí, ló bí omi Zemzem, ló bí Sọ̀fà sí Márùwà, òun ló bí o. Níbi ètò ló fi já sí pé ìjuwọ́lẹ̀ ẹsẹ̀ ó lè bí nǹkan ńlá kan ní ohun tó ṣe ká ní pé tán bá ti ń ṣe láyé sẹ́ ládé ọmọ bẹ́ẹ̀ lálùkìyàmọ̀ táwọn ọmọ ìkọ́ sí pé ah, àwọn eléyìí wọ́n kọ́ṣẹ́ ànábì, ẹ̀ka tẹ̀lé àwọn eléyìí báyìí. Gbogbo ẹnikẹ́ni tó bá tẹ̀lé ẹ̀ ń kọ́ Dájúdájú bó ṣe ń tẹ̀lé ẹ tí ń lo yẹn sẹ́, ládẹ́ ọmọ jẹ́ tiẹ̀ bẹ́ẹ̀ títà kìí àmọ́ fìdí. Anabi Ibrahim alayhi salam, ní kúkúrú gbólóhùn, ó ní gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀ gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀, Ọlọ́run ṣọmọ fún tí ń jẹ́ Ismail. Ismail tó jẹ́ ọmọ Anabi Ibrahim, anabi Ọlọ́run lòun náà. Ìtẹ́gùn mo kàn fẹ́ gé ká fi kó gbogbo ẹ̀rújú ìranù tí ń bẹ nínú làákàyè ká kókó, tí òfin ní jásí pé àsọ pé òṣàlápá fún ẹran yẹn ń kọ́, ó di ìwọ̀ fún wa mi kí a jẹ. Ká ṣe attention, àbí ká má fi ṣe sàrà, àbí ká má fi ṣẹ̀bùn fáwọn èèyàn, tó jásí pé Islam ṣàfilílẹ̀ bẹ́ẹ̀ ni. Ngbà tí ọmọ yìí báyìí, falamma balagha ma'ahu sa'i, ọmọ tá a fi ìpọ́njú fi bí, ọ̀pọ̀lọpọ̀ àdúrà tá a fi bí tọjọ́ mọ̀ kan, ọwọ́ adín pọ̀ mọ́ yìí wá dàgbà, ó débì kan tó ti ń tó ń pé, ah, ọmọ yìí ti mọ jọjú, ti jọmọ dáadáa, ta lè mọ pè ránṣẹ́ tó mọ bí àbùkátà pípọ̀ fún yàn. Ọlọ́run ní Ibrahim, mi ò tí ì dé, mo ẹ̀ṣẹ̀ ń bọ̀ ni o. Ọmọ tá a fún yàn kìíní àná tí ń jẹ́ Ismail, ó ní dáa dúró o, wọ́n fi ṣìjọ sí mi Ọlọ́run bá ní. Ọlọ́run, ẹbí yàn bá lọ nígbàgbọ́, èyàn ó ṣayé lò, èyàn sì ṣìyà jẹ́, èyàn ó ṣọ̀run lọ. Ibrahim lọ́nà mo ń gbọ́, ọ wá sùn wá lálàá ń pọ́ ọmọ yìí báyìí, á dùn bú ẹ̀ ni o, á fi ṣèjọsìn fọlọ́run. Ọmọ tá a fi yà jẹ, tá a fi yà fi bí, á tún dùn bú ẹ̀. Lọ́dọ̀ Yorùbá, á tún dùn bú ẹ̀. Ẹ wá o, Ọlọ́run náà yóò fọwọ́ mú rẹ̀ ni o. Ṣó mọ̀ ń pọ̀dọ̀ Ọlọ́run ló ń padà sí? Èbó òun ní kó bá wa lé ní láfi ní pé ọmọ bá ti ń lọ bí ń pẹ́ fẹ́ hákùrọ̀ àbí kíní kan náà, ìyá náà ti pọ̀ jù, ìyá ti pọ̀ jù. Ẹ wá, ìyà ní sọ ní dẹni ọlá. Á kàn mọ ibi tó yẹ ká jìyà sí, ká náwó ìyà sí ni. Ìyà ní sọ ní dolówó. Ní ìyà tó yẹ ká ní kí ni kò kọ́ lófin Ọlọ́run, kò kọ́ lófin Ànábì wa Muhammad. Ìyà ní sọ ní dọ̀gá. Bẹ́ẹ̀ ni, kọ́dà ìyà ní jẹ́ kíyàn mọ̀ pé ẹ̀hẹ́n, ayé ni báyìí ló yẹ ká lò. Kàtà Ànábì dáadáa. Ká má forí wọ yẹpẹ fún mọ́ ọmọ. Ìyà náà fi bí Ismail pẹ̀lú pípọ́n, ojú pípọ́n Ọlọ́run fi fún wọn. Tó bàbá wa pè ọmọ ń pé wọ́n Ismail, kíní kan wáyé nísìnyí. Ah, bàbá, ẹ jẹ́ kí á gbọ́n. Inú iṣẹ́ tí mo gbà látọ̀dọ̀ ọba tí àgbọ̀lọ̀ kọ́ṣẹ́ fún ni wípé wọ́n ní kí n dẹ dùbúlẹ̀, kí n dú ẹ fi ṣèjọsìn fún mi yàn fún Ọlọ́run ọba o. Ọmọ ní if'al ma tu'mar. Bàbá, kì í ṣe Ọlọ́run tó fún mi, tó fún ẹ lé mi ló pẹ́ láṣẹ ni. Bẹ́ẹ̀ ni, if'al ma tu'mar. Àṣẹ tí wọ́n pa ẹ́ jẹ́ kó wá sí ìmúṣẹ. Ehun tán ní kó ṣe pẹ̀lú mi ṣe. Satajiduni insha Allahu minas sabirin. Wọ́n bàbá mi, bó tilẹ̀ wù kí ìnira kó ń bẹ lábẹ́ ọ̀bẹ, bẹ́ẹ̀ ká máa yún ni lọ́rùn pẹ̀lú ọ̀bẹ, ó rí mi lẹ́ni tó ṣe sùúrù fún ọ bàbá mi, lẹ́ni tí ń tẹ̀lé àṣẹ kó lè bá fi jẹ́ ní Ọlọ́run kalẹ̀. Allahu Akbar. Ọlọ́run jẹ́ ká bímọ rí. Kọ́lọ́n kó wá ṣe àwa náà lọ́mọ rí fáwọn òbí wa. Àkàìmọye àṣẹ tí bàbá pọ́ mọ́ èmi bàbá. Pẹ̀lú bí tí mo lajú dé, tí mo kàwé dé, lẹ́mọ̀ wá sọ fún mi pé ń gbé kí ni? Gbé kí n máa kírun lásìkò. Àṣẹ yẹn kú o. Ọ̀gá kan ló gbé mi síbi iṣẹ́ o. Ta lọ̀gá ẹ̀? Bàbá ẹ̀ ní máa ń pàṣẹ. Wàá ronú wọn pé àṣẹ kí ló pa ẹ́? Tẹ̀lé Ọlọ́run, tẹ̀lé ohun tọ́lọ́run fẹ́. Ìwọ ọmọ tó bá ti ń gba owó oṣù, ṣé fẹ́ mi ló ń gbà? Mo bùkátà dí mi lóṣooṣù kò mọ̀ gbé wá fún mi. Ah, kò lè possible. Ṣé wọ́n gbà náà ní bùkátà? Nǹkan ṣẹlẹ̀ láyé náà. Bàbá tó ṣe wàhálà lérí ẹ títí, ìyá tó dààmú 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 tó fi bí ẹ. Ń sọ gbólóhùn bẹ́ẹ̀. Kẹ́kọ̀ọ́ lára Ànábì Ibrahim. Ẹ̀kọ́ tó ní sọ́ba tó dáa. Wá kẹ́kọ̀ọ́ lára ẹ̀kọ́ tí Ismail ní sí bàbá ẹ̀ tí bí ń tẹ̀lé àṣẹ Ọlọ́run.
Ọwọ́ adi pé Ọlọ́run fi ṣàwádà o. Bàbá wa dọ́mọ dùbúlẹ̀, ọ̀bẹ tó mú tààrà náà fi gbèsè rí òkúta tó san páwọn. Ọdọ́mọ dùbúlẹ̀ sì yún ọmọ. Ah, ọ̀bẹ ọmọ lọ́lọ́run ọmọ, ọmọ rẹ̀ bàbá rẹ̀ ohun tó bí iléyá nìyẹn. Ó yúnyún títí kò wọ́ lọ́rùn, kò gé ọrùn ẹ̀. Bàbá ní à, bàbá ní bàbá ọ tún ṣàánú mi ni, ṣe bá pẹ́ láṣẹ kankan ní ẹ̀kọ́ ọmọ rẹ̀. Ha, èmi yìí Ọlọ́run ṣe mi lọ́mọ rẹ̀ fáwọn òbí mi o. Èyí tó ti kú nínú wọn ṣe mí lọ́mọ rẹ̀ fún wọn. Èyí tó kù láyé Ọlọ́run dákun mú bẹ́ẹ̀ ni ńlágbára ẹ̀ ṣe mí lọ́mọ rẹ̀ fún ìyá mi. Kò wá ṣe àwọn ọmọ tèmi náà lọ́mọ rẹ̀ fẹ́mi náà, kò ṣe àwọn ìyàwó mi ní ìyàwó rẹ̀ fún mi. Mo bẹ̀ lọ́hùn àti gbogbo mùsùlùmí pátá tó délẹ̀. Ìdùnnú wà ń bẹ gan, ṣùgbọ́n kò rọrùn. Àmọ́ ẹ má gbàgbé, kò rọrùn ló bí ó rọrùn. Ìyá ó rọrùn ní kíni kò rọrùn. Ìyá tó bí ni ẹ, bàbá tó bí kò rọrùn, òun ni ẹ o. Kọ́lọ́n jẹ́ ká mọ̀ wá dáadáa. Ló fi dá sí pé kò wá sọ́wọ́ àrà ọ̀dà mọ́. Wọ́n ṣe ṣiṣẹ́ títí kò. Ọlọ́run wá ní ká mú ẹran àgbò kan, ká falẹ̀ Ibrahim lọ́wọ́, kó fi rọ́pò ọmọ yẹn. Ọlọ́run ní qad saddaqta ru'ya. Ìwọ Ibrahim, àláta ní kó lá, ó gbàgbọ́ tòótọ́, ó sì lò ó, èèyàn rẹ̀ ni ẹ́. Náà fi àfẹ́ràn àgbò fi rọ́pò fún. Bàbá alálàá àti ìyá alálàá, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Tó bá lọ lálàá kan pé o ní kóun pa ọmọ ti tòun, alátọ́lọ́hun kọ́ lélẹ́ yẹn o. Aláṣẹ tewolé yìí ti ṣe ìtọ́n tàlìjẹnu pé tó bá ti dúnbú ọmọ ẹ ó dolówó polongo lọ. Ọkọ tán ní ìyàwó ẹni kò lójú ran, má jẹ́ kó mọ̀ kó gun lọ́bẹ tó bá ti lóyún. Ayé náà ti dàrú. Àlá burúkú lélẹ́ yẹn o. Àlákàlà irú àlá Ànábì Ibrahim lórí pé kó pa ọmọ kan ò tún fẹ́ sí mọ́, tálíkì àmọ́ fìdí pé pọ́mọ ẹ fi jìjọ́sì fún mi kò sí mọ́. Àmọ́ ohun tó bí léyà fẹ́ràn tá ń pa òun nìyẹn. Ó wá dérí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ló wá jí súnà tí Ànábì Ibrahim ló fi di ohun tí a ń ṣe títí dè ní ìpínlẹ̀ nìyẹn. Ẹni pé Ànábì Ibrahim alayhi salam kò láníyàn àti dú Ismail fún òòṣà kan, àṣẹ Ọlọ́run ló tẹ̀lé. Ehun tọ́lọ́run fi arọ́pò ẹ̀ fún tó jẹ́ ẹran àgbò yẹn sẹ́, tí ń jẹ́ ìrọ̀lẹ́mìí lérí ìtẹ̀láṣẹ Ọlọ́run ọba. Ẹni pé kò pa fún nǹkan méjì, kí ló pa fún? Ó pa fún ọba tó dá mi kó pé báyìí ni kò ṣe. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó wá pa tiẹ̀ ńkọ́, òun náà pa fún kíni kò ṣá. Náà fi ní èèwọ̀ ní fún gbogbo mùsùlùmí pátá tó délẹ̀. Tó bá fẹ́ pẹran iléyá, ibi tó ti gbé ń sin òòṣà tó ń bò ṣà, mọ́ pẹran iléyá mẹ́rin, tó bá pa mẹ́pẹ́rẹ́, ó pa fún òòṣà ni o. Kódà kó já sí pé wọ́n ti ṣòṣà ń bẹ̀ ni wọ́n ṣe má dán wọn mọ́ lọ́bẹ̀. Àyàfi tó bá yá ìkan bí wọ́n ti wá mọ́ bí kíni kò iṣẹ́ òòṣà pàápàá mọ́, àyè ìjọsìn ní nǹkan kan tó free. Ǹjẹ́ ohun tó bí ọ̀rọ̀ ẹ̀rẹ̀ iléyá nìyẹn. Amúlẹ̀ ìbáyìí wá fífọpọlọ wa mọ́ kó níbi ohun tí wọ́n ń gbé sí wa lẹ́mìí pé à ń pa ẹran yẹn fún òòṣà ni. Ìran mùsùlùmí kan ò sì gbọ́dọ̀ jẹ ẹran tá ń pa fún òòṣà, gbẹ mọ́ jẹ mọ́. Kọ́lọ́n kó kẹ́ni kọ̀ọ̀kan àmọ́ ṣe. Ó wá kù sínú ẹgbẹ́ kẹ́gbẹ́ tí ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí wọ̀ lónìí. Náà wá ní nínú àwọn nǹkan tá a rí torí èrè ọ́ fi kalẹ̀, èrè ìbú ni ẹ̀hún tí ó fi kalẹ̀, òun náà ní pé tó bá pa ẹran iléyá, ẹnu ẹ̀wọ̀rọ̀ kan o, tó bá kan ìwọ ló jẹ́ o. Ẹni tí wọ́n á fi àfihàn káàkiri yóò gùgù rí o dúró bí tọ́lọ́run gbé kọ ẹ̀ mọ́ àníṣe bọ́lọ́run bá kọ owó mẹ́ẹ̀ láyé, ó níṣẹ́ kó kú ọ̀la tó fẹ́ kú ó nùwò náà. Àmọ́ tọ́lọ́run bá ò bá kọ mẹ́ẹ̀ Kó sọ gbogbo àwọn ará ilé ẹ̀ pátá di olòṣì níbi ọ̀nà ẹ̀bùrú, ọ̀nà olè máa gba owó wọn. Wàláhì, ó lòṣì fi kó láyé náà ni. Òṣì òní kò ní wọ́n nù gbèsè ayé ẹ̀. Àwọn táwọn ọ̀nà ẹgbẹ́kẹ́gbẹ́ ta ń lọ, à ń tẹgbẹ́ tí ò sí tẹ́ ń gbé nǹkan tá ń gbé wa lọ́wọ́ nìyẹn. Jàmáà, ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Kọ́lọ̀ kó kẹ́ni kọ̀ọ̀kan àmọ́ ṣe. Eléyìí báyìí ńkọ́, fi pera sákìyèsí ni. Gbọ́dọ̀ wa ń lọ gan-an. Kí ni ohun tó kàn lẹ́yìn ìgbà tá a bá pẹran náà bù ṣe? Kí ló gbọ́dọ̀ jẹ́ ìlànà ta ní láti tẹ̀lé ń bi ẹran náà? Ká má gbàgbé o, ẹran tá a fẹ́ pa fi ṣe léyà àbí màálù àbí ràkúnmí, ẹ má fi kan o. Àyògbà wá tẹ́lẹ̀ ni, ẹ má fi kan o, ẹ má fi yà jẹ o. Tí ó já sí pé ẹlòmíì náà gan lára ọ̀rẹ́ ẹran tó pé ọwọ́ agbọ̀lọ́bí kíkàn, ó wá dín pé ẹran yẹn lọ kan ní ìhó, ó kó àbùkù bá ní ẹ kò wọlé amáhùn. Ẹran náà kàn, wọ́n ṣẹ́ lẹ́sẹ̀, wàhálà ti wá o. Kọ́lọ́ fi ṣọ́ ẹ̀ṣọ́ ẹnì kọ̀ọ̀kan wa o. Ẹ má fi kàn, ẹ tọ́jú wọn, ẹ ṣì wọn dáadáa, ẹ wẹ̀ fún wọn. Ẹ rí, ẹ tọ́jú wọn pé nǹkan tòótọ́ fẹ́ gbé síwájú Ọlọ́run bá nìyẹn. Tàbá pa bò ṣe, ká gbìyànjú ká ṣe ẹran náà dáadáa. Wọ́n fẹ́ sun ni, kò sun dáadáa. Ní ohun tí wọ́n náà rò pé òun gangan fúnra tòun fẹ́ jẹ, tí ó sì jẹ́ nú ẹ̀, insha Allah. Tó bá fẹ́ fa náà, kó fa dáadáa, má fa kírun kó kù lára ẹ̀. Ní ohun tí yẹn lè gbé fún yẹn pé lágbájá òun ni. Tó bá ṣe é bùṣe, kí wá ní ohun tí Islam ní ká ṣe nísìn? Tó bá pẹran léyà bùṣe, èèwọ̀ ni fún ẹ pé kó ta ẹran náà. Ní pé ẹ ti dúnbọ̀ ẹ̀ àti yanjú léyà kó mẹ́. Aya, àwọn alápàtà ṣẹ́yìn fẹ́, àbáwọn tí ń ṣe ẹ̀gbọ́n pẹ̀tẹ̀, ẹ̀yà wá ẹran náà. Islam kọ̀. Má dà o. Kódà, o ò gbọdọ̀ ta báàsì kan nú ẹ̀. Báàsì ẹyọ kan. Má ta fíyàn ẹnikẹ́ni nínú ẹ̀. Pé báàsì kan yóò mú dùn sàn wá. Tó bá ṣe ó kọlù òfin ni o. Ó yapa sí súnà tí Ànábì wa Muhammad. Ó ṣe ànábì. Gbọ́dọ̀ mo ṣe ànábì bí kí ni tánàbì gbé kalẹ̀ ńkọ́, ó yà náà, ó tẹ̀lé nǹkan náà. Tí ó sì gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Kò lọ ṣe kí ni, kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. La yajuzu bay'uha. Èèwọ̀ ní ká tà. Gbogbo ẹni o. Àbí báàsì nínú ẹ̀. A gbọ́dọ̀ ta. Èyí jẹ́ àkọ́kọ́. Ẹlẹ́kejì, èyí tó pọ̀ jù, tó pọ̀ jù láyé nínú ìṣesí wa lọ́dọ̀ wa ni wípé tí a bá pe àwọn ẹni tí máa ń pẹran fún ni pé kán wá pẹran fún wa. Ẹ̀tọ́ ni ká sọ owó pọ̀ lu wọn pé ẹran tó fẹ́ pa yìí o, èló lo fẹ́ gbà? Èló lowó iṣẹ́ ẹ? Yóò sọ owó tó fẹ́ gbà. Májẹ̀mú tá a bá fún pé báyìí ni kò ṣe, báyìí ni kò ṣe, òun gan sì tẹ̀lé. Tí wọ́n bá parí iṣẹ́ ìbùṣe, kó wọlé lọ́wọ́. Owó iṣẹ́ ni, má ṣàbòsí èèyàn mẹ́. A máa ń ṣàbòsí o, wọn ká jìnnà sábòsí mẹ́. Ẹni tó pẹran fún wa, ká kówó fún pẹ̀lú ìdùnnú àtàláfíà, ká má sọ̀rọ̀ burúkú sí. O ti fẹ́ràn owó jù, ṣe kíní kan jù, gbèsè mi lásọ, jẹ́wọ́ èyí wo tilé, ẹ kọ̀tẹ̀gbà mi ń sẹ́sọ̀ lọ́dọ̀ wa. Kí ni jẹ́ bẹ́ẹ̀? Ọ̀rọ̀ òun láti ṣe ni. Àbá ọ̀rọ̀ wọn náà bọ́ sí díẹ̀. Wàhálà kan ló ṣe, yóò máa fa ọlọ, fa ọlọ, fọ́ọ̀sì gbogbo àgbá yóò bó nǹkan kan. Ọ̀ṣà àánú ọ̀bá tó ní 5 000, yóò wáyé fún 10 000. Kò fi dùnnú, yóò ṣe pé fún ẹni. Kò lè ṣe pé fún ẹ. Ó lè fún ní 10 000. Bí yẹn ṣe máa ń ṣe nìyẹn. A máa ń ná ni arzikí fi máa ń tọ̀ yàn wá. Yìí ṣahun. Gbogbo ìran aláhun láyé kò ní ṣiṣẹ́ mí àlàáfíà àti ìdùnnú.
Àbáwọn ní iyọkíyọ, iyọ owó nǹkan ní iyọkíyọ, ó lè wà dáadáa nínú ẹ̀mí. Kọ́lọ́wọ́n bá àlekíọ́lá kó dákun kó ṣamọ̀nà ẹnìkọ̀ọ̀kan wa. Wa sallallahu wa sallam wa barika ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in wa akhiru da'wana alhamdulillahi rabbil alamin. Mọ́ bọ̀.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi rabbil izzati wal jalal. Ahmaduhu subhanahu wa ashkuruhu wa usalli wa usallim ala nabiyyina Muhammadin bun Abdillahi wa ala alihi wa ashabihi wa man tabi'ahum bi ihsani ila yawmiddin. Summa amma ba'd. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba wa lẹ́ẹ̀kan sí, ọba tí ọpẹ́ tọ́ sí. Kò sì fẹ́ kankan lọ́dọ̀ wa tó kọjá pé ká máa dúpẹ́ fún. Ọpẹ́ yìí náà ní nǹkan tí ń fẹ́, ó sì yẹ ká máa ṣe, ká lè bá fi máa rí oore gbà ní ọ̀tun ọ̀tun oore. Kọ́lọ́run kó ṣe oore ara wa ní oore ọ̀tun ọ̀tun. Sábàbí tá fi máa rí gbà, kọ́lọ́run kó ṣe nírọ̀rùn fún wa. Atọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun àtàwọn ará ilé ẹ̀, àtàwọn sọ̀hábà ní àtòkè délẹ̀ wọn, àti gbogbo àwọn ẹni tí wọ́n fi tẹ̀lé ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam fi dọjọ́ àjíǹde, ọjọ́ ìṣirúṣẹ́. Ọ̀gá tí Ọlọ́run ọba tí ó fi kálukú sí àyè rẹ̀ láì ṣe àbòsí ẹnikẹ́ni. Bí tí a bọ́rọ̀ dé fúnra wa ní ọ̀rọ̀ nípa àwọn alápatà tí a máa ń pè ń pé kán wá pa ẹran fún wa ní ọjọ́ iléyá. Tá a bá pè wọ́n, ká rántí pé èèyàn bí alára la pè bí àwa náà, gbé kán bá wa ṣiṣẹ́. Bí nǹkan ṣe máa ń dùn wá ni máa ń dùn àwọn náà. Báwo ṣe fẹ́ràn àbòsí, àwọn gan yìí fẹ́ àbòsí. Ká má ṣàbòsí wọn, ká ṣe wọ́n dáadáa, ká ṣe wọ́n bó ṣe tọ́, bó ṣe yẹ, ká má fún wọn ní ìnira ṣe, ká má fún wọn ní kíni wàhálà. Gbogbo nǹkan ká jẹ́ kó rọrùn fún wọn láti ṣe. Níbẹ̀ ni ẹ̀san wọn fi kún kẹ́kẹ́ níwájú Ọlọ́run Ọba. Bó ti yẹ ká ṣe nìyẹn. Èsì kíni wá ní ìhà tí Islam kọ sí ìkíyà ń pé ńgbà tí wọ́n bá pa ẹran fún wa bùṣe, ń pé ká bù wọ́n ní nínú ẹran iléyá? Ìpìlẹ̀ nínú ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, gbogbo àwọn tó ń pẹran fún wa yẹn sẹ́, èèwọ̀ ni ká fún wọn nú ẹran iléyá ń pé ẹran tó pa fún mi tó ṣiṣẹ́ o, òun ní fi san owó iṣẹ́ tó ṣe fún mi. Èèwọ̀, mọ́dàn o. Ànábì kọ̀, wọ́n ṣe kí ni? Ànábì kọ̀ pátápátá, ká má dàn o, ká fún ní ẹ̀tọ́ ẹ̀ níbi iṣẹ́ tó ṣe. Ọ̀nà táwa lè gbà fífún lẹ́ran ní pé á dà níyàn pé hadiya, ẹ̀bùn la fún pọ̀lẹ́ran náà. Bí bẹ́ẹ̀ kọ́, á lọ́rọ̀ ànábì mi pé èèyàn fi ṣe sàárà fún onítọ̀hún, ní pé ẹran tá a bùn òun, sàárà la fi ṣe fún, àbí ẹ̀bùn la fi ṣe fún, ó yàtọ̀ sí owó iṣẹ́ tó ṣe. Àfọ̀dán yẹn nìkan.
Tó bá dí lọ́nà ọ̀nà pé ó sílé ọ̀nà ẹsẹ̀, kò sọ́nà mímọ́, á fún ní owó ẹni, yóò sì máa lọ. Kọ́lọ́n kó dúró tẹnu kọ̀ọ̀kan wa. Ẹran yìí tí a bá pa, kí ni ohun tó jẹ́ kó, ohun tó yẹ kó jẹ́ lànà lára wa tá a fẹ́ lò níbi ẹran náà? Gbólóhùn Ọlọ́run tó sọ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ní fakulu minha wa at'imu alba'is alfaqir. Nínú àyà mi, fakulu minha wa at'imu alqadi'a wal-mu'tar. Ọlọ́run ní tẹ bá pẹ̀rẹ̀ náà, tẹ ṣiṣẹ́ ẹ̀bùṣe, ẹ má gbàgbé o láti fún àwọn ẹni tó jẹ́ tálíkà jẹ. Àwọn ta ni? Àwọn aláìní àbí àwọn aláìní tó, ká má gbàgbé láti fún wọn jẹ nínú ẹran tá a bá pa. Ayé ẹlẹ́kejì, Ọlọ́run ní tá a bá pa ẹran náà, ká jẹ nínú ẹ̀. Fakulu minha, ẹ jẹ, ẹ̀yin gẹ́ jẹ nínú ẹran náà. Sígà tó mú wá, sígà amúrù ló mú wá, sígà àṣẹ, fọ́ọ̀mù àṣẹ ń gbé mo pa yín láṣẹ mi kẹ́ jẹ nínú ẹ̀, òun ló mú wá. Lẹ́fìrí pé ìpìlẹ̀ ńkọ́, ó yẹ ká jẹ nínú ẹran iléyá. Àyàfi tó bá já sí pé wọ́n ṣe àyẹ̀wò kan fún ẹ̀, wọ́n wá rí inú ara ẹ̀ ń pé lọ́wọ́lọ́wọ́ báyìí o ò gbọ́dọ̀ jẹ ẹran, ẹran dèwọ̀ fún ẹ nítorí àárẹ̀ tí wọ́n rí ní àárẹ̀ nígbà náà. Ṣùgbọ́n lẹ́yìn ilé yẹn, babaláwo kan ní ò gbọ́dọ̀ jẹ, ìyá kìíní kan babaláwo dán o, ajá sí pé o ti ń sin nǹkan míì lẹ́yìn Ọlọ́run ọba. Babaláwo báwo ń pè ìrìnà tàrí fún yàrá yìí, ẹran ọdún léyà ọdún yìí ẹ gbọ́dọ̀ jẹ, ọmọ fẹnu kan o, wọ́n lé ẹkún díẹ̀ sí ẹ tó mọ̀. Wọn náà ní ayọ́ o, bàbá náà nífẹ̀ẹ́ sí mi kò ní wà ohun tó bá sọ àṣẹ mọ́ ẹwẹ́ mọ́ jẹ́ ni o. Ta ni bàbá náà? Yà mọ̀pẹ́ tí mo rí yẹn sẹ́, ha, wòlíì ni o, wòlíì tí ń tọ̀ tí ò tá mà yẹ̀yẹ́ ọyà bẹ́ẹ̀ kò mọ bí tán kọ ìdí sí fi bomi sí fùrọ̀ lọ́fẹ́ aṣọ ń gbọ́ sọ̀rọ̀ fún ẹfẹ́. Kọ́dà bá rí wòlíì bẹ́ẹ̀ tó jẹ́ àfa bẹ́ẹ̀ ní Islam tó ní ẹran ọdún yìí ọ̀gbọ́n fẹnu kan òun, kò fura sí rẹ̀. Eléyẹn kan yìí ti wòlíì kan, kì í jàpá gidi. Ọlọ́run ló pàṣẹ mi báyìí. Ìhun tó lè yẹ kó nú àṣẹ náà òun la sọ yẹn. Nígbà bá fẹ́ jẹ àbí tó bá jẹ báyìí, yóò fa ìnira kan fún ẹ nínú àlàáfíà nínú ìgbésí ayé ẹ. Ọlọ́gbẹ́ bọ́ká òfin oníjẹ. Ṣùgbọ́n nípìnlẹ̀ wọn ni kò fẹ́ràn sẹ́nu, kódà kó jẹ́ran bá sí kan. Wọ́n ní káwá fún gbogbo ẹnikẹ́ni tí bá ń tọrọ pé ẹ fún mi, aláìní wọn ẹbùn àánú ẹran náà, ẹ fún wọn. Ṣé ẹgbàá bí njọ́ kìíní àná mọ̀sẹ̀rán lẹ́yìn ọjọ́ kìíní àná, Ànábì wa Muhammad tí ń lọ láàrin àpáta, tí kìfèrí kan ní Ànábì bùn wá ní ó sì bùnmi nínú ẹran yìí, àbí sì kó gbogbo ẹ̀ fún ẹran dídí ni ẹ. Kí wàá ní ẹran títòsí nígbà tí wọ́n wá tọ ọlọ́dọ̀ ẹ wá gbé gbàgbàgbà sọ́wọ́n onífún àwọn tí wọ́n mọ́jú mọ́ra. Má ṣe bẹ́ẹ̀, má sì wá fún wọn ní fún ìnira gbára nìyẹn fi fún wọn, yẹn fún yẹn ní nǹkan bẹ́ẹ̀. Ìyẹn máa ń búyàn ní nǹkan pẹ̀lú ìdùnnú ni, pẹ̀lú ìrẹ́rìn músẹ́, pẹ̀lú àpọ̀lọpọ̀ àdúrà pé yóò gbà béèrè o, àrùn rí ó gbà. Mo ti ẹ̀ka fún yàn nìyẹn. Àmọ́ pẹ̀lú ìnira ara nìyẹn fi gbẹjọ́, ó ti pọ̀ lójú ẹ̀ pé èlò afẹ́ jẹ. Bó ti yẹ ká gbẹjọ́ òun nìyẹn. Ẹ wá wọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Lọ́dún kan bẹ́ ànábì ìgbà tí wọ́n sàhábà tí wọ́n pa ẹran, wọ́n á ní ẹran tí ẹ pa yìí níjọ́ mẹ́ta èní, ẹran èèyàn kan ò gbọ́dọ̀ kú ńlé, gbogbo ẹni kẹ́ pín yányán, níjọ́ mẹ́ta ti pẹ́ jù. Àwọn sàhábà ti ṣe bẹ́ẹ̀ lóòótọ́. Ọ̀rọ̀ ànábì wọ́n bá ti sọ, àwọn ń tiṣẹ́ lọ́n tí wọ́n ni ọ̀run ló jẹ wọ́n lógún. Wọ́n ti gbé sún ní ìgbàgbọ́ wọn pé mélòó gan ló fẹ́ jẹ láyé náà, ọ̀run gan nígbádùn, gbogbo ohun tá ń jẹ láyé fọ̀tùkọ́pì ni o, gbogbo ayé ìgbádùn pátá inú ilé àlùjánnà ló gbé wa o, kọ́lọ́mù má ṣe léwọ̀ ẹnì kọ̀ọ̀kan wa o. Wọ́n gbọ́ yé bẹ́ẹ̀, wọ́n tẹ̀lé àṣà Ànábì Muhammad. Gbà tó fẹ́ àádọ́dún tó tẹ̀lé, A ń sọ fún ànábì pé ànábì, ṣé bá ti ṣe lọ́dún tó kọjá bẹ́ẹ̀ náà láṣẹ lọ́dún yìí báyìí ni? Ànábì á ní rárá, bẹ́ẹ̀ ti ṣe ni. Tẹ bá pẹran yín, fàkólú, ẹjẹ nú ẹ̀, wàdáhírú, kẹ́ẹ̀sì tọ́jú pamọ́ sílé nínú ẹ̀, wàtàsọ́dàkù, kẹ́ẹ̀sì múnú ẹ̀ kẹfì ṣe sàrà. Kẹfì ṣe kí ni? Kẹfì ṣe sàrà. Làwọn afáàfin ayọ̀ ń bẹ̀, láwọn afáàmì wọ́n yọ̀ ń bẹ̀ pé ẹran yẹn á pín sí mẹ́ta. Ọ̀kan nú ẹ̀ sípò jíjẹ, ọ̀kan nú ẹ̀ èyí tá mú pamọ́ sí ilé tá tọ́jú, ẹ̀kẹta ń bẹ̀ á fi ṣe sàrà. Ìsìn bẹ̀rẹ̀ àwọn mímọ̀ mi tán ní ọ̀kan ń bẹ̀ á jẹ, ọ̀kan ń bẹ̀ á fi ṣe sàrà fáwọn masakin, omi ń bẹ̀ á fi ṣe ẹ̀bùn fáwọn ẹni tí a nífẹ̀ẹ́ sí, léyìí tí ó máa bí ìfẹ́ láàrin wa títí lọ. Gbogbo eléyìí tí wọ́n kà ń kọ́ kò yàtọ̀ sí ìlànà tí Ànábì wa Muhammad. Àwọn àyà kan, àwọn hadith kan ni wọ́n gbé ara lé tó fi ṣe àwọn nǹkan báyìí. Ǹjẹ́ lábẹ́ bẹ́ẹ̀, ẹran tá a bá pa, ihun tá a fi ṣe òun la sọ fúnra wa yìí. Ẹran tá a bá pa, a kì í fi rúbọ ká wá ní apá kan nú ẹ̀ a fi pẹ̀lú ẹbọ léyìí tí ó jẹ́ kí ìfọ̀kànbalẹ̀ kó dé sáàrin ẹbí wa. Ó wá bùn sínú igbá, ó gbépo sí, ó kó dùkú sínú ẹ̀, bàbá ó wá gbé bẹ́ẹ̀ níjọ́ léyà, ọlọ́gbé sí ìta mẹ́ta ń gbé tàwọn ayé lòun fún wọn jẹ. Kí wá ní ìwọ ọ̀run ni wọ́n ẹ̀wọ̀ ní òǹkà má dàn o. Ǹjẹ́ wọ́n ní kí wá jẹ nínú ẹ̀? Kí ni ohun tí ó fẹ́ fà tí òfin ní jẹ nínú ẹ̀ ni pé tó bá fẹ́ fà àárẹ̀ fún ẹ ní kò fọwọ́lẹ̀ kó má jẹ nínú ẹ̀. Bá fẹ́ fà àárẹ̀ fún ẹ ló fi ní jẹ nínú ẹ̀. Mọ̀mí kò sáré kankan kò jẹ. Bá fi wá jẹ náà, Ìsìláàmù fẹ́ ń pé ká fi síwọ̀ntúnwọ̀nsì, nítorí pé ara yìí báyìí sẹ́ ó lófin. Àṣejù kí wọnú ara máa ń bara jẹ́ ni. Gbàtán ní kó jẹ nínú ẹran, èyí tán kó sínú ata dídí ó fẹ́ jẹ, èyí tán gbé sínú omi ọbẹ̀ ó fẹ́ jẹ, èyí tó wà nú ẹ̀fọ́ ó fẹ́ jẹ, tán fi ṣe kíri yọ ó fẹ́ jẹ, èyí tán fi ṣe tọ̀hún bá náà pé couscous ó fẹ́ jẹ òun náà. Èyí ṣe bẹ́ẹ̀. Tó bá wo rẹ̀ pé ẹ̀jẹ̀ òun mẹ̀rọ báyìí ni, ó níbi tó lè jẹran dé, ó níbi tó lè jẹ́ dé. Tó bá jẹ́ bẹ́ẹ̀, ká ṣọ́ ẹran jẹ, ká sì ṣọ́ àwọn ọmọ alára níbi ẹran jíjẹ yìí báyìí nítorí àlàáfíà wọn. Tó bá balẹ̀, tó bá dé, bàbá ó kò nú ẹ̀hún, ẹran wà lórí iná tí ń gbó jẹ, wọ́n sọ kalẹ̀ bó tí wọ́n di ẹtú jẹ, wọ́n ti kíní kẹtú jẹ. Àìṣe bẹ́ẹ̀, fètò sínú gbogbo ẹ̀, kò rántí inú ẹ̀, nítorí pé inú àyè báyìí ń kọ́ àgbẹ̀dù àìsàn ni. Tó bá sọ di àyè àìsàn, ó jẹ́ àìsàn ni o. Mọ́ nínú ànábì ti fún wa ní yọ̀ǹda, ti fún wa ní favour. Ànábì mọ nǹkan tí ń sọ o, kì í ṣòmùgọ̀, kò sì bá àwọn òmùgọ̀ sọ̀rọ̀, ọ̀nùlàkà ẹ̀ ní bá sọ̀rọ̀. Gbólóhùn pé ká ṣe sàárà nínú ẹ̀, ẹ̀bùn tá ànábì sọ, sàárà tó fẹ́ ṣe, má ti jáde kó nulẹ̀, inú ilé yín kọ́kọ́ rẹ̀ yẹn júná. Èyí tó wá dáa jùlọ láyé ni pé tó bá fúnyàn ní ẹran iléyá, Ẹran náà ní ká fún yàn lóòótọ́, ṣùgbọ́n Ìsìláàmù lòdì sí pé ó fún lẹ́ran tó fẹ́ jẹ, ó wá fún ní ìrẹsì sérí ẹ̀, ó wá fún ní owó tó fi ra tìmọ́tì, pé ìrànlọ́wọ́ ló jẹ́ kí inú ilé tí náà kó lè bá a fi dùn, nítorí pé ọjọ́ ọdún la pé ẹ̀yin ò pa ń tiyín, ẹ̀yin náà gbà ẹ dunnú káyọ̀ kún lé tiyín náà. Má gbàgbé o, gbogbo ilé tó bá ti ayọ̀ bọnú ẹ̀, ìbànújẹ́ ò ní dénú lé títí ẹ̀ pàápàá. Ẹ̀rí kọ́dẹ̀ lómi ti múra báyìí pé kí ni ọjọ́ ọdún náà la máa ń rẹ́ran jẹ, ọdẹ yẹn ọdún kan ká tó jẹ mí. Fún wọn léyìí tó dáa, kó fi nǹkan sérí ẹ̀ fún wọn, fi rẹ́sì sí, kó fowó sí, kó dùn wọn nú, kó wá fi àdúrà tó péye kó fi gbẹjọ fún wọn. Àmọ́ nǹkan fẹ́ gbẹjọ fún wa lejú kankankan gba kíní kan jẹ, má ṣe bẹ́ẹ̀. Ká máa rí pé ipa pákáleke ní fi ń gbé fún wa lá, Islam ò fẹ́ bẹ́ẹ̀. Jẹ́ ká gbé fún tọ̀hún pẹ̀lú ìdùnnú, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àdúrà léyìí tàbí ń kí lẹ́yìn pé nà èèyàn lẹ́yìn pápá. Kọ́dà wá tó fẹ́ parí ẹ̀ tó wà ń jòkó tó ń jẹ tiẹ̀ lọ, wọn Gẹ̀ẹ́sì náà bù fún yín sẹ́, tálíkà àdọ́dọ̀ ẹ̀ sọmọ kó àtọ́ bọ̀ náà kẹjọ jẹ, kó máa rí àpọ́nlé kan pé ah, báwa náà ṣe ní nǹkan tó àwọn náà tó jíyàn láyé náà, ẹni àpọ́nlé ni wá náà. Ní tí Islam fẹ́ ni, ní tí Islam fẹ́ ni. Ǹjẹ́ àwọn èèyàn yín tó súnmọ́ ńkọ́, wọn ni ká kọ́ fi ṣe sàrà fún náà. Lẹ́yìn wá àgbà náà, àwọn tó jìnnà tó jẹ́ àwọn ará àdúgbò tó jọ wà ládùúgbò lára mùsùlùmí, ká pè fún wọn káwọn náà kan jẹ ní inú ẹ̀, káwọn náà wọn tí ì ṣe mùsùlùmí, kì í ṣe ọ̀ká fún wọn nínú ẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀bùn fáwọn tó jẹ́ kèfèrí. Kódà ó lè jẹ́ nǹkan kan gan tí Islam fi àti nípa Islam yìí báyìí nǹkan ẹ̀sìn dáadáa ni, ẹ̀sìn tí ń fẹ́ ń pé kíyàn máa wà dáadáa ni, kíyàn máa yó ni, kíyàn máa gbèbí náà ni ẹ̀sìn náà. Ẹ̀sìn musamaha sì ni pé ká yáfi ara wa, ká fi nǹkan tó fi bára wa ṣe. Ẹ máa wáyé ń gbà mí tó bá ti ṣàkíyèsí ni ń pẹ́ ní tó fẹ́ lọ gbé nǹkan fún, kì í ṣe lẹ́sìn Islam, àmọ́ nínú àkídà ń bẹ́ kí ni ẹran òòṣà ló fẹ́ gbé wá fóun ọ̀dọ̀ tàwọn àwọn tó bá lọ gbé fún pẹ́rẹ́ yóò lọ dànù síbì kan ni. Má gbàgbé àwọn ẹni tí wọ́n bùkátà ẹ̀ tó ti mọ́ lérí ìwà sí yẹn, má gbé fún wọn, má gbé fún wọn. Àwọn tán bùkátà wálẹ̀ rẹpẹtẹ o, wọ́n sì nígbàgbọ́ tiẹ̀ bí kíni kì í ṣe ẹran òòṣà ló ń pa gẹ́gẹ́ bí mo ṣe lálàyé tẹ́lẹ̀ rí. Ẹ̀rí gbé fún àwọn ẹni tí wọ́n bùkátà ẹ̀ tí wọ́n jẹ́ tí ládàá ò máa jẹ́ tiẹ̀, lọ́wọ́ ṣe kí ni ó máa jẹ́ ti tiẹ̀, àwọn ni kò gbé fún láwọn ẹni tí ó wúlò fún. Kọ́lọ́n kó ṣamọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ̀kẹta, wọ́n ní kíyàn fi sílé nínú ẹ̀. Ìgbésílẹ̀ afẹ́ gbé sílé, kó bá ṣe wẹ́ òun ní kó gbé sí pẹ̀lú kó gbé sínú ẹ̀, wọ́n lọ mọ ohun tí wọ́n fi ẹran yẹn fi ṣe. Tó bá kó sínú bí fìrígò àbí nǹkan kan tó yẹn bí ẹlòmíì wà ní ẹran ọdún tó wá lọ, bóyá Jímọ̀ tó lọ ṣe parí ẹ̀, àbí ń retí pé káwọn pa mí ìnà kó tó tán nu fìrígò, kí ló fi ń ṣe? Ẹran kúnlẹ̀ rẹpẹtẹ. Wọ́n ní ká tọ́jú ẹ̀ lóòótọ́, ìwọ̀n bá fi ṣe sàárà kò sáà bàjẹ́, kò sí nǹkan kan, Ọlọ́run bu ọlá ṣe fi rẹran míì. Àwọn ẹlòmíín ní ẹran yẹn àwọn ò gbé kalẹ̀ títí àsìkò káyókáyó fi jẹde. Kí ní jẹ́ bẹ́ẹ̀? Ẹ̀rọ àánú epo ń bẹ̀ àbí wà níbi kan bẹ̀, wọ́n tọ́jú ẹ̀ síbẹ̀ títí àsìkò yóò fi tó, àmọ́ wọ́n á fi iná fi sọ́npá fi ń ṣọdún àfi ń ṣe ìbádà. Islam ò lè, Islam faramọ́. Ǹjẹ́ nǹkan tí Islam bá là kalẹ̀ fún wa ṣe eré ẹ̀ ní ká dúró sí? Ǹjẹ́ Islam bí kí ni ká tọ́jú ẹran sí ilé, àbá ti bùkátà ẹ̀ ńkọ́ ká máa mú. Ẹ̀rí pé ànábì ńkọ́ ó tó létò gbólóhùn pé ẹ tọ́jú ẹ̀ sílé àbí ẹ jẹ, ń fẹ́ ká jẹ wọn bá ní ẹ fi ṣe sàrà kí àlàáfíà wa kó lè bá fi wà dáadáa. Tó lẹ́nu tó bá ṣe sàrà ńkọ́, Ọlọ́run ọba ó fi nǹkan tó dáa fi rọ́pò fún wọn náà. Ó wá ní ẹ tọ́jú sílé nítorí àlàáfíà wa ni o, kí dààmú má ba gbèsè ayé wa. Ìhun tó fà á nìyẹn o, ló fi já sí pé àwọn nǹkan yìí báyìí nǹkan àgbọ́dọ̀ mọ̀ ṣọ́. Ànábì kì í sọ̀rọ̀ lásán, a máa sọ̀rọ̀ ẹ̀ pẹ̀lú làákàyè àtòyé ń pé báyìí ni lẹ́ni tí ń ṣe àkíyèsí ìjẹ́ èèyàn wa kó má bàjẹ́, Ìsìláàmù wa kó má bàjẹ́, àlàáfíà wa kó wà dáadáa, gbogbo tí wọ́n ṣọ́ nìyẹn.
Tí fi máa ń ṣe àwọn kankan ló fi fún wa bí báyìí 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 ni. Bí ti fi wá ṣe yẹn sẹ́, kì í ṣe ń pòun gangan fi ń tẹ̀lé ìfẹ́ ẹnu ẹ̀kọ́. Wa ma yantiqu anil hawa. Kì í sọ̀rọ̀ fẹ́nu, in huwa illa wahyun yuha. Gbogbo ohun tó bá sọ sẹ́, ì máa ń jẹ́ ohun tọ́lọ́run bá fi ránṣẹ́ sí bí kí ni sọ báyìí, ṣe báyìí ni. Gbogbo ohun tó gbé apáta, ọ̀kan ò sí ń bẹ̀ tó já sí pé ìfẹ́ ló tẹ̀lé látọ̀dọ̀ ẹ̀. Àṣẹ Ọlọ́run fi ń tẹ̀lé ẹ̀kọ̀kan. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀ ńkọ́, káwa gan lára ká gbìyànjú ká tẹ̀lé àṣẹ Ọlọ́run lára Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Bó ti yẹ ká ṣe nìyẹn. Kọ́lọ́n kó ṣamọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa. Ibi tá a dúró sílé ni òun nìyẹn. Ká má gbàgbé, abápẹ̀rẹ̀ léyà bùṣe jama, bọ́ọ̀lù àfẹ́ ṣe ẹran náà lọ sọ fúnra yẹn, a gbọ́dọ̀ tá o. Kódà kí yẹn kan sọ fún fẹ́ ra ẹran tó rà ní 120, ẹ̀wọ̀n lọ́dún yìí bá náà wọ́n náà, ẹran tó rà ní 200 000, 300 000, pé tó bá pa bùṣe, òun rà ní 500 000, 800 000. Má jẹ́ kí owó kó wọ̀ ẹ́ lójú o, tó bá dán o, ó kọ́ lófin ní o. Ọlọ́run ló mọ ìyà tó lè tẹ̀yìn ẹ̀ fún ẹ o. Má dán o. Bákan náà, a jẹ́ kó yéra wa nínú ọ̀rọ̀ wa tá a sọ, àwọn ẹni tí wọ́n jẹ́ alápatà tá a pè ń gbé ká wá pẹran fún wa, ká má náwó ìyà sí wọn o, ká ṣẹ̀tọ́ pẹ̀lú wọn o. Ehun tí wọ́n bá sọ ń pa àwọn fẹ́ gbà tá fẹnu kò sí, òun ni ká fún wọn o lówó. Tó bá wá lé sí kò bàjẹ́, tí ó máa jẹ́ ìfi ẹ̀mí ìmoore hàn, ìfọmọ ìyá gidi fi hàn ní Islam. Tó bá dínkù, òun ló burú o. Bó o bá san láyé, ó san lálùkìyàmà. Ẹni tó wá pẹran fún wa, èèwọ̀ ni ká fẹ́ràn iléyá fi sanwó ẹran fún. Ẹ má dán o. Èèwọ̀ ni kíni? Ká fi ẹran iléyá fi sẹ̀san iṣẹ́ tó ṣe fún wa. Ẹ̀mẹ́ka hun kó gbé adébẹ̀ o. Gbogbo ẹ̀fún owó náà ti pọ̀ jù, ẹran ní fi di fún. Irọ́ o, má fẹ́ràn dí o. Ehun tẹ́ fẹnu kò lé lórí ni kíni, òun ni kò fún. Ẹ má sì wá fẹnu kò lé ní pé kíni, tó bá pẹran náà, ẹran iléyá ní fún ẹ. Kankan kankan òjọ́, Islam ò fẹ́ bẹ́ẹ̀. Ẹ rí pé ohun tá a kà sẹ́yìn tẹ́lẹ̀, nǹkan bẹ́ẹ̀ ò sínú ẹ̀. Ẹ rí, nǹkan bẹ́ẹ̀ ò ṣe kíni, kò sí nínú ẹ̀. Ẹ ká mọ̀ ṣọ́. Bákan náà, ẹran iléyá tá a fẹ́ pa, kánu kó nu agbárí méjì ṣẹran òòṣà, àpá fún òòṣà, Ọlọ́run nìkan la pa fún. Kó wà bẹ́ẹ̀, tí a fi máa rí pé kíni ẹ̀tọ́ ni fún wa ká jẹ ní inú ẹ̀. Ká má sì lọ yẹ iṣẹ́ kan wò tí ó mọ̀ wá sọ fún wa pé ẹran iléyá yẹn kọ́, èèwọ̀ ni kó kẹ́ ẹ lẹ́nu, tó bá kẹ́ ẹ lẹ́nu kọ́, gbogbo ohun tá a ṣe fún ẹ pátá, gbogbo ẹ bàjẹ́, kò sọ́nà bẹ́ẹ̀ mọ́. Ká má dán wò. Tó bá dán wò, ó jáde kó ní Islam nìyẹn, òun ṣe mùsùlùmí máa ń, nítorí pé ó ti gbé ìgbàgbọ́ ẹ fún nǹkan míì lẹ́yìn Ọlọ́run ọba, tọ́lọ́run ọba ọ̀rẹ́ iṣẹ́ bẹ́ẹ̀. Ìjọ Ọlọ́run ní kó lọ yẹ nǹkan wò ni? Ṣọlọ́run ní kó gbà wọn láyẹ̀wò tán bá kọlù ẹ tó lọ bá wọn pé kó gbà wọn gbọ́ ni? Ṣáwọn ríran ni? Wọn rí kankan. Tán bá ríran níṣẹ́, gbogbo ohun tí ń ṣe wọ́n láyé ládàáwò nǹkan kan kò gbọ́dọ̀ ṣe wọ́n. Ó sì ń ṣe wọ́n. Wọ́n ní problem. Àwọn ọmọ wọn ní problem. Àwọn ìyàwó wọn ní problem. Àwọn ẹbí wọn ní problem. Wọ́n ṣiṣẹ́ lọ́hùn. Kọ́ rẹ̀ problem náà lọ́hùn. Tó wáyé pé wọ́n mùsùlùmí náà wá ríran fún nísìn. Kọ gàràrà ń gbé ohun tá a rí fún ẹ ní o. À, ìwọ ní o, má dán wò, òun fi kú ṣeré ní ẹ̀hún. Tó bá lọ dán wò, tó lọ pé ẹran léyà, tó lọ ṣe kìíní kankan kan, ọbọ̀dún lọ ní ẹ̀hún. Irọ́ burúkú, ọ̀fútù fẹ́tẹ̀. Wọ́n mọ àwọn ẹni tó máa ń kọlù pẹ̀lú ẹ̀. Wọ́n náà ní, "À, bàbá, ẹ ṣeun, ẹdú, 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 kẹgbó àdúrà." N kò 100 000 fún. Yóò kó 100 000 fáfá papọ̀ rí. Mọ́ mọ́sálásí ní kírun fún yín, yóò kó fún papọ̀ rí. Àdárun ṣe tí ò rí rí nǹkan kan lọ́gbẹ̀ fún. Àtọ̀ agbọ̀nsẹ̀ mọ́tàmbà. Òun lọ́ọ́ gbowó bẹ̀ fún. Owó tí ó wúlò fáwọn mùsùlùmí. Ǹjẹ́ ká má dán wò. Ẹgbẹ́kẹ́gbẹ́ kó má sùn àdébẹ̀. Ẹgbẹ́ awo kó má sùn àdébẹ̀. Òfin Ọlọ́run ní ká fi ṣòfin láyé wa, ká lè bá fi rí sinmi. Wàláhì, òfin Ọlọ́run, ìtẹ̀lé súnà tànàbí Muhammad, wàláhì, ògirìgì náà ìsinmi ni. Ká mọ̀ tọ́lọ́ Ọlọ́run, kọ́lọ́run kó jẹ́ kí ẹ̀sìn náà kó rọ̀ wá lọ́rùn dáadáa. Ká sì máa mú ẹ̀mí wa gbé ẹ̀sìn náà nìkan la fẹ́ sìn. Ká mọ̀ wá ṣe ìwádìí gidigidi nípa ẹ̀sìn wa, ká lè bá fi náà láfíà nínú ìgbésí ayé wa. Ìyá yẹ kó tún rí wa ní ọ̀rọ̀ wa ń bí kíni. Ọlọ́run jẹ́ kó yé wa pé tá bá pẹran náà bù ṣe o, ká jẹ nínú ẹran náà.
Lópin ìgbà tó bá rí pé jíjẹ tóun fẹ́ jẹ yẹn o kò kó bá làáfíà ti tòun. Wọn kàn fi mí fún ẹ bẹ́ẹ̀. Kì í sí wá sí ń bọ̀ gẹ́lá gbẹ́ran sẹ́nu wá ní pé ẹran tóun bá jẹ sẹ́ nǹkan báyìí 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 máa ń ṣe òun. Jẹnu ẹran náà kì í ṣe ẹran àìsàn bí tó bá jẹ́ ó fi ṣàìsàn lá abadan. Àṣẹ tí Ọlọ́run bá tó pẹ́ nìyẹn. Tó bá wá jẹ ńkọ́, wọn ní kó gbìyànjú àwọn ẹni tí wọ́n jẹ́ aláìní, Ọlọ́run ní kó bù wọ́n nínú ẹ̀. Àwọn tí wọ́n jẹ́ ẹni tí ń tọrọ, kó bù wọ́n nínú ẹ̀. Àwọn ẹni tí ò wá tọrọ gan lára, ó tún bù àwọn náà ní inú ẹ̀. Bù wọ́n lábùkátà sí ẹran bẹ́ẹ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wá ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ nínú ẹran tí wọ́n bá pa fún yín, ẹran iléyá. Ẹ fi ṣe sàrá nínú ẹ̀ fún mùsùlùmí tó wà nínú ẹbí yín tí wọ́n pa, àtàwọn nǹkan míì tá a fi kún fún wọn ta kà sẹ́yìn tẹ́lẹ̀ rí ní owó ni àti ìrẹsì tí lè tí wọn náà fi dá, tá fi ra tìmọ́tì, tá fi sebẹ̀ nulẹ̀ wọn. Kó wá ṣe fún àwọn ará àdúgbò láwọn mùsùlùmí, káwọn náà kán lè bá fi rí nǹkan fi ṣe ọdún. Kó wá fún àwọn tí kì í ṣe mùsùlùmí tán wà ní àdúgbò pẹ̀lú yín, tí ó máa jẹ́ sàrà fún wọn àbí ẹ̀bùn fún àwọn ẹlòmíì. Èyí báyìí ńkọ́ náà ni ìlànà tí Islam tó là kalẹ̀ tó yẹ kí èmi pọ̀ ní kábẹ́sẹ̀ lé. Èyí báyìí tí mo sọ, èyí tó dá mẹ́ tó rìnà lédè Ọlọ́run sọ, ànábì sọ, Ọlọ́run ọba ló sọ ọ́, ọ̀rọ̀ Ànábì wa Muhammad. Èyí tó yin gẹ díẹ̀ kan bẹ́ẹ̀, bí mo ṣe nímọ̀ gan, níwọ̀nba ìmọ̀ mi mo fi sọ yìí àti nǹkan tí mo kà. A lè rí nǹkan míì tá kà tó tó gbé ibà ìṣubú. Tẹ bá ti rí èyí tó gbé ṣubú yẹn ni kẹ́ mú dání o, torí pé Quran ọ̀rọ̀ bàbá mi kọ̀rọ̀ Ọlọ́run nu, hadith ànábì kì í sọ̀rọ̀ mi, ọ̀rọ̀ Ànábì wa Muhammad òun lè ká tẹ̀lé, kì í sọ̀rọ̀ èèyàn. Ọlọ́run dákun, mo tọrọ àforíjì lọ́dọ̀ ìdí mo bẹ ṣubú sí, kọ́lọ́n kó ṣe àmójúkúrò, kó ṣe àforíjì fún mi àti ẹ̀yin náà tẹ́ ń gbọ́ wa ní ilé. Ìbẹ̀rẹ̀ wa àlékọ́rá ọdún náà tó wà wájú wa, Ọlọ́run kó ṣe ní ọdún kan tí yóò yàgò fẹ́ni kọ̀ọ̀kan wa, tí ó bá wa láyé, tó bá wa láyé wa pẹ̀lú ìdùnnú àti àlàáfíà. Ẹran tá a ti fẹ́ fi pa iléyá yìí báyìí, à ní ta ní gbàǹjo lágbára Ọlọ́run, èèwọ̀ ní ká tẹ̀ ta náà, à ní ta ní gbàǹjo. Wọn sì ní pẹran náà lẹ́yìn wa, kò ní jẹ́ tikú, kò ní jẹ́ ta ìsàn, gbogbo àpáta àpèjú ṣe, a sì wá gùn lẹ́mìí dáadáa láti ṣe pípọ̀. Ọlá àánú Ọlọ́run àtàkùn méjì rẹ̀. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Wa sallallahu wa sallam wa barika ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Wa akhiru da'wana anil hamdulillahi rabbil alamin. Subhanaka Allahumma bihamdik. Nashhadu an la ilaha illa ant. Nastaghfiruka wa natubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.